Tẹ́tí láǹfààní àti máa gbọ́ wa, ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV pẹ̀lú àwa olólùfẹ́ yín tẹ́ mọ́ ń rí ní gbogbo ìgbà. Tó bá ṣe pé ìgbà àkọ́kọ́ tẹ̀yin láǹfààní àti máa darapọ̀ pẹ̀lú wa rèé, ẹ lọ sí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, ẹ tẹ àmì subscribe lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ rí aago ìránnilétí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ tẹ̀ ìyẹn ní òmò sí ń gbẹ́rẹ́ pàkọ́ pé a tún ti dóde o, a ti gbétò kan jáde, a tún ti fẹ́ gbé míì dé lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́mọ̀rí. Tó bá ṣe pé lórí òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ni, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lẹ́rìí ń bẹ̀. Lórí Instagram wa, gbàgede ìmọ̀_22, ìyẹn náà lẹ́ẹ̀rí. Ẹ̀ ó kọ́ ọmọ níjánu ọmọ Adéolú Damilọ́lá Joseph ló kọ́ mi. Ẹ kú ọ̀lẹ́ o.
As expected, it's the world news coming to you from our studios, Baba Gbagede Imo TV, and online television, making what is essentially for your viewing pleasure. It's another time again to bring these stories as it is to you. On our YouTube channel, kindly write the name Baba Gbagede Imo TV. Subscribe, please, and click on the notification bell to let you know how our program drops. And on Facebook, Gbagede Imo with Alawiye Adebayo. And on Instagram, Gbagede Imo_22. I am yours faithfully, Rebila Lawal is my name.
Àwọn kókó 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 tá a fẹ́ mú jáde wá lónìí, bó ṣe ń jáde ní yàjóyàjó làwọn mọ̀ kà á sí yín létí. Bá a ṣe ń rí tó ń bọ́ lulẹ̀ pọ̀ bí àpò ẹ̀wà làwọn mọ̀ kà á sí yín létí. A ti wọ́ ọ mọ́ra bí àpò ìyèrè o, a fẹ́ tu yẹ́bẹ́yẹ́bẹ́ kẹ́ ẹ lè mọ̀ mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ jẹ́ ká sáré lọ sí ìròyìn àkọ́kọ́ tí ń bẹ lọ́wọ́ wa pẹ̀lú àkórí tó ń sọ wípé olóyè Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho, ó ti lọ fún àyẹ̀wò, wọ́n sì ti rí n tí ń ṣe o. Ẹ̀ ta ló sọ? Agbẹjọ́rò rẹ̀ ló sọ. Kí ló ṣe olóyè Sunday Adéyẹmọ tá a mọ̀, tí gbogbo wa mọ̀ pé ara bàbá ò le lásìkò tá a wà yìí, òjòjò ṣògo?
Sunday Igboho diagnosed with likely kidney problem in Benin's prison. Lawyer. More stories to come.
Ó yá, ẹ jẹ́ ká tún lọ sí ìròyìn míì níbi tó ti ń sọ wípé ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o nínú ibi tí ọkọ̀ àjàgbé eléjò ti ń gbé epo tó ti wá padà wá gbaná gbàmù ní ìpínlẹ̀ Adamawa. Òun lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà nírọ̀lẹ́ òní.
Five die in Adamawa petrol tanker fire. May God continue to save us.
Àmín àṣẹ Èdùmàrè o. Ó yẹ ẹ jẹ́ ká máa lọ. Ẹ bẹ́ẹ̀ ẹ̀dá bá ṣe dáadáa, ó yẹ kó lè gbà míì náà ni, nítorí pé ilé ẹ̀kọ́ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti gbìyànjú láti ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà, wọ́n ti wá fún ní ìgbéga lọ sí ilé ẹ̀kọ́ tí ó padà wá di fáfitì. Ibo nílé ẹ̀kọ́ yẹn wà? Ilé àwọn wo ni wọ́n sún orúkọ rẹ̀ padà? Ẹ jẹ́ kí n sọ àwọn tó sún orúkọ rẹ̀ padà yẹn, ṣùgbọ́n ilé ẹ̀kọ́ yẹn lẹ́gbọ̀ọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà torílẹ̀-èdè wa Nàìjíríà ń ló pa orúkọ ilé ìwé kan dà láti ilé ẹ̀kọ́ gbogbo níṣẹ́ tí àwọn olùkọ́ títí lọ sí ilé ẹ̀kọ́ fáfitì.
National Assembly upgrades a school and a college to varsity. More to come from the details. Stay tuned.
Nínú ìròyìn tẹ́ mọ̀ gbọ́ lábẹ́ ìròyìn eré ìdárayá, ibẹ̀ ló ti ń sọ wípé Eden Hazard yóò padà wá sí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea láti inú ikọ̀ Real Madrid. Ta ló sọ? Kéye wo ni wọ́n fi rà á tí yóò fi padà wá? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà nírọ̀lẹ́ òní.
Some of the top officials at the Chelsea football team in England are planning to bring him back Hazard to the club once again. Who is behind this deal and how much is the price tag on him from Real Madrid to Chelsea? If possibly, the link and transmission of the player back to England will possibly more to come from the sports angle this moment.
Ó yẹ jẹ́ ká fi eléyìí kádìí rẹ̀ nílẹ̀ o. Aláṣẹ Muhammadu Buhari ó gbọ́dọ̀ lu àwọn àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ká lè jẹ́ kí ètò ààbò kó lè rú gọ́gọ́ sí i. Ta ló sọ̀rọ̀ yẹn? Ẹ gbọ́ àwọn àgùnbánirọ̀. Ó yá, ẹja mọ́ lọ Sambisa o.
A shocking story is coming from one of the sitting governors in Nigeria, prompting, urging the number one citizen, President Muhammadu Buhari, to use the Nigerian corpus as security officials to tackle insecurity.
Ó yẹ ẹ jẹ́ ká máa lọ pápá àpá. Ẹnìkan kì í tẹsẹ̀ bodò kó tún máa kígbe òtútù. Ẹ jẹ́ ká máa ka àwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ sí yín létí pẹ̀lú àkórí àkọ́kọ́ tí ń bẹ lọ́wọ́ mi tó ń sọ wípé ìròyìn yàjóyàjó rèé o. Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho, òun ló ti lọ gba ìlera, àyẹ̀wò ìlera. Níbi tó ti ṣàyẹ̀wò ìlera, wọ́n wá kẹ́fí pé kíní kan ń ṣẹlẹ̀ sí kíndìnrín bàbá o. Kí ló ṣẹlẹ̀ látinú ilé ìwò, látinú ọgbà ẹ̀wọ̀n Tí ń bẹ lórílẹ̀‐èdè olómìnira Benin. Òun ni agbẹjọ́rò rẹ̀ tó ti ń sọ̀rọ̀ wá, tó sọ wípé a ti mú bàbá lọ sí ilé ìwòsàn, a sì ti lọ ṣe àyẹ̀wò fún un. A wá padà wá rí i pé bíi kíndìnrín, bíi inú ẹ̀dọ̀fóró, òun ni kinní yẹn wà, ṣùgbọ́n ibi tó wà gangan gan, òun ò tí ì lè sọ ní wàrà ìṣeṣà o. Àwọn sọ pé nígbà kan, tẹ́ bá gbàgbé, wọ́n lọ ká baba mọ́sókà ní Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tòun tí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àti ìyàwó rẹ̀ ni wọ́n gbé, kó tó di pé baba gbéra pé òun fẹ́ rìnrìn àjò lọ sórílẹ̀-èdè Germany, níbi tí wọ́n ti rọ́wọ́ tó wọn ní ilẹ̀ olómìnira Benin. Ibẹ̀ ni bàbá ti wà tí wọ́n ti ń ṣẹ́jú pàkó. Ọlọ́run ṣàánú wa, kọ́mọ onílé ọlọ́nà kó wá máa sùn nínú ẹ̀wọ̀n. Ọlọ́run ṣàfún wa ṣe. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ Yorùbá pé nígbà tá a ṣe àyẹ̀wò rẹ̀ dáadáa o, la wá rí i pé n tó ń ṣe bàbá, ibi inú kíndìnrín ló wà. Àwọn tí wọ́n tún jẹ́ ọmọ ìlànà ọmọ Oòduà nílẹ̀ Yorùbá, àwọn náà ní lóòótọ́ kò sí wàhálà ńbẹ̀, àti rí i pé kíndìnrín ni. Nígbà tá a bá ti mọ̀ pé bíbà yìí ló wà, á tètè mọ tá a fẹ́ ṣe lórí rẹ̀. Tá a bá mọ tó ń dani láàmú ńlá àdémọ̀ ìṣòro tí a fẹ́ yanjú. Kókó ìròyìn yẹn ló ń sọ wípé olóyè Sunday Adéyẹmọ ó ti lọ síbi àyẹ̀wò ètò ìlera o, a sì ti rí n tó ń ṣe, inú kíndìnrín òun ni wàhálà wà. Ọ̀kan lára àwọn agbẹjọ́rò rẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Yoruba Nation agitator Chief Sunday Igboho has been reportedly diagnosed with possible kidney and lungs illness. One of his lawyers, Yemi Aliyu, made this known in an interview, noting that the rights activist developed the illness in Benin Republic prison custody. According to him, the agitator has also been critically ill and rushed to the hospital for treatment. It also gathered that Igboho's current detention in facility in the public, the Soka Ibadan, Oyo State, where he was previously attacked in Nigeria in his own ground and pro-Yoruba self. The determinant activist was invaded by men from DSS about 1:30 a.m. on July 1, 2021, leading to the arrest of 12 of his aides, while Igboho managed to escape arrest.
Ìròyìn míì tún rèé tó ń sọ wípé ọkọ̀ àjàgbé eléjò eléyìí tó ń gbé bẹ́ńtì ó ti gba iná, èèyàn márùn-ún sì ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra. Nínú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, ó sọ wípé Múbí, ẹni tó jẹ́ awa ọ̀kadà èrò tó mọ́ bá wọn fi kó epo láti ilé epo yẹn, àwọn wọn wà kó lọ sí orílẹ̀-èdè Cameroon, òun ni iná gbà mọ́ lára o, níbi tó yẹ pé bí wọ́n ṣe gbé ọkọ̀ àjàgbé eléjò epo yẹn dé, wọ́n bẹ̀rẹ̀ sí í rọ epo láti inú rẹ̀ tààràtà sínú kẹ́ẹ̀gì, ìyẹn jerrycan tó yẹ kí wọ́n gbé lọ, ẹ̀ tó yẹ kí wọ́n rọ sínú inú kòtò tí wọ́n ń da epo sí, wọn ò ṣe yẹn. Ńṣe ló gbaná lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo àwọn márúwá tí wọ́n gbé sójú ọ̀nà tó ń lọ bí 50 ń ló farapa yánnayànna tí gbogbo rẹ̀ ti bàjẹ́. Èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ń ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o. Nígbà tí ọ̀kan lára àwọn tí ó jẹ́ ẹlẹ́rìí tó fojú ara rẹ̀ rí ìṣẹ̀lẹ̀ yẹn gangan tó sọ, ó ní ní òwúrọ̀ kùtù ní òní ọjọ́rú gangan gan ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ o, tó gba iná ní agbègbè kan tí wọ́n ń pè ní Kazuwangiela. Bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, òun náà láti mú wá létí gbọ́ yìí. Ọ̀kan lára àwọn tí ó wá jẹ́ ayọ̀ olùyọ̀ǹda ara ẹni tí wọ́n ń ṣiṣẹ́ fún ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Adamawa ló sọ pé àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn sì fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn méjì wọ́n fara pa yánnayànna, wọ́n sì ń gba ìtọ́jú nílé ìwòsàn, ṣùgbọ́n àwọn mẹ́ta tí wọ́n ti gbèkúrú jẹ yẹn o, tí wọ́n ti fọwọ́ bà tí ọ̀run, a ó ṣètò ìsìnkú wọn láìpẹ́. Ìròyìn yẹn ń sọ wípé èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wá fọwọ́ bà tẹ́ ọ̀run látàrí ọkọ̀ àjàgbé eléjò eléyìí tó ń gbé epo bẹntiró tó gba iná lẹ́sẹ̀kẹsẹ̀.
This is the world news from Baba Gbagede Imo TV coming to you live from our studios. And the next story is Mubi, a commercial border town, is a smuggling hub with smugglers ferrying jerry cans of petrol overnight into Cameroon. A resident, Abu Garba, said that at least five people were burned to death as the result of the inferno, while many sustained injuries. A volunteer aid worker at the Mumadobi had said he participated in the burial of three brothers who died in the incident. And a top official saying Madobi added that more than 50 tricycles parked around the filling station were destroyed in the fire. Confirming the incident, the executive secretary, Adamawa State Emergency Management Agency, ADEMA, Dr. Mohammed Suleiman, said three people had died while two others were receiving treatment at the hospital while the story lasts.
Ní àti ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń sọ wípé àwọn ti gbé iléèwé tó jẹ́ ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà, ọ̀kan lára wọn tó kọ rẹ̀ ń jẹ́ Adéyẹmí College of Education, wọ́n ti wá fẹ́ sọ di ifáfitì báyìí o. Òní gangan gan òun ni ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n fi òǹtẹ̀ lù ú pé gbà, ẹ kú iṣẹ́, ẹ ti ṣe dáadáa tó, ó yá, ó yẹ kẹ́ ẹ ti wá di ifáfitì níbi tí ifáfìmọ̀ ẹ̀kọ́ ìwé tì sí gangan gan, látàrí wípé Ilé ìgbìmọ̀ aṣòfin tí àwọn aṣojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn lẹ́nu sọ tẹ́lẹ̀, wọ́n ti wá lọ tẹ́ pẹpẹ rẹ̀ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà orílẹ̀‐èdè wa. Wọ́n ní ó yá, ẹ̀yin náà ẹ bójú wò ó, ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti nǹkan bíi ọdún 2010, 2019 níbi pa rẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó kúrò tẹ́lẹ̀. Ẹni tó wá jẹ́ adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà, Ahmed Lawal, ń ló sọ pé ṣé ẹ rí àbá yìí o, àwọn ti buwọ́lù, àwọn sì ti sọ pé kí Adéyẹmí College of Education kó wá padà wá di Adéyẹmí Federal College of Education báyìí. Ibi tí Ifá fi ìmọ̀ ẹ̀kọ́ ìwé tì sí ń ló padà wá jẹ́. Aláṣẹ Muhammadu Buhari nígbà kan rí ń ló ti gúngi ọrùn sí àbá tí wọ́n mú wá lórí rẹ̀ tẹ́lẹ̀ pé ó yẹ kó ti di fáfitì, àmọ́ báyìí tọmọ ẹni bá tó lọ́kọ́ ìṣe là á jẹ́ ó lọ́kọ́ o. Ìròyìn yẹn ló ń pariwo tó ń sọ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, wọ́n ti sọ ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà kan tí jẹ́ Adéyẹmí College of Education, wọ́n ti sọ di fáfitì báyìí.
The National Assembly on Wednesday passed a bill to upgrade Adeyemi College of Education full-fledged university. The development followed the concurrence of the Senate to the House of Representatives bill, which was earlier passed at the Green Chamber. The institution will now be known as Adeyemi Federal University of Education, Ondo, after the Senate passed the bill for third reading. And also gathered that the President of the Senate, Ahmed Lawan, said the bill has repealed the act that established Adeyemi College of Education and reenacted a new one for the establishment of the Adeyemi Federal College of Education. The bill for the upgrade of the former College of Education was passed in the 8th National Assembly, but the President, Major General Muhammadu Buhari, retired, declined assent to it before.
Lábẹ́ ìròyìn eré ìdárayá, Marina Granovskaia ó ti sọ wípé láti gbé agbábọ́ọ̀lù tó ṣe ẹja ńlá nínú ibú lọ́dọ̀ àwọn tẹ́lẹ̀ nínú ikọ̀ Chelsea, eléyìí tó wá darapọ̀ mọ́ ikọ̀ Real Madrid ní ọdún 2019, láti gbé padà wá sí ikọ̀ Chelsea, ó ti ní gbèdéke iye táwọn ti gbé lẹ̀ láti fi gbé o. Iye tí ó wá jẹ́ ní mílíọ̀nù 24 owó pọ́ùn táwọn ó fi gbé padà wá sí inú ikọ̀ Chelsea. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n sọ pé ó ṣeéṣe kó jẹ́ nínú ètò kátàkárà tí ó wáyé lóṣù kínní ọdún tó ń bọ̀ tàbí láwọn ètò kátàkárà yìí míì tó bá wáyé, àwọn fẹ́ gbé o. Látìgbà tó ti fi àwọn sílẹ̀ tó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid nínú ìdíje La Liga ní ọdún 2019, ẹni tó jẹ́ ẹni 30 ọdún yìí, wọ́n ní àwọn sì nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa, kó máa bọ̀ lọ́dọ̀ àwọn, kó wá máa ṣe dáadáa tó yàtọ̀ sí dáadáa, kó wá máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá wò ó lọ́dọ̀ wa, ẹni tó wá jẹ́ bàbá olówó ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Roman Abramovich, òun ló ń sọ wípé ṣé ẹ rí Eden Hazard yìí, èmi sì nífẹ̀ẹ́ rẹ̀ gan-an, mo máa fẹ́ kó padà wá sọ́dọ̀ mi o. Ẹni tó tún wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn gangan gan lásìkò yìí, Thomas Tuchel, òun náà sọ pé ẹ má jẹ́ ń parọ́ tàn yín, èmi náà jẹ́ ọ̀kan lára àwọn olólùfẹ́ gidi gan fún Eden Hazard gangan gan, tó bá lè padà wá yóò ṣe dáadáa o. Ṣùgbọ́n ṣe má gbàgbé kí n sọ fún yín nínú ìpele tó kángun sí àṣekágbá ti ìdíje UEFA Champions League eléyìí tá a gbá ní ọdún tó ní sáà tó kọjá yìí, ibẹ̀ ni mo ti wá wò ó pé bàbá yìí ti ń fẹ́ tán, ṣùgbọ́n tó bá bọ́ sọ́wọ́ alágbẹ̀dẹ tó mọrin rọ, wọ́n fi rọ nǹkan tó dáa ni o. Ṣe rí Eden Hazard, ó ṣeé ṣe kó padà dé wá sínú ikọ̀ ti Chelsea ní ọdún tó ń bọ̀ nínú ètò kátàkárà. Ìròyìn yẹn ló ń sọ bẹ́ẹ̀ wípé tá a bá tiẹ̀ fẹ́ gbé wá, ó ti ní gbèdéke iye tá a fẹ́ gbé e.
Marina Granovskaia sets price limit for Real Madrid's Hazard to return to Chelsea. According to Granovskaia, €34 million will be Chelsea's limit to try and re-sign Hazard either in the January or summer transfer windows. El Nacional report. Hazard has struggled to get on top form at Real after a series of injury issues since joining the La Liga Giants from Chelsea in 2019. The 30-year-old is Chelsea fan favorite and is likely to be welcomed back to Stamford Bridge with open hands. Chelsea owner Roman Abramovich is already keen on bringing back Hazard to the club. Abramovich is increasingly convinced that the Belgian international will prove he is still one of the best players if he makes a return to the English Premier League. Coach of the Chelsea team, Thomas Tuchel, also admitted he was a big fan of Hazard before the last season UEFA Champions League semi-final clash between Chelsea and Real Madrid. It is believed Real Madrid are looking to offload Hazard next year.
Aláṣẹ Muhammadu Buhari, bàbá iṣẹ́ tí ń gbọ́, ẹ wá bẹ̀rẹ̀ sí lu àwọn àgùnbánirọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí yóò lọ ṣiṣẹ́ nínú mímú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó gbópọn sí i. Ta ló sọ ọ́? Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ń ló sọ eléyìí jáde o níbi tó ti ń bá aláṣẹ Muhammadu Buhari sọ̀rọ̀. Ó ní, "Bàbá, ẹ má jẹ́ ń parọ́ tàn yín, a nílò àwọn òṣìṣẹ́ ẹlẹ́ṣọ̀ọ́ ààbò tí wọ́n máa lọ bíi 200,000, 200,000. Ẹ wá gbọ́, báwo la ṣe fẹ́ ṣe táwa kó 200,000 jọ ní wàrà ìṣẹ̀ṣà? Owó oṣù wọn ń kọ́ òde ní." Ìkejì ni pé a ṣe ìpolongo káwọn ènìyàn kí wọ́n tó lè mọ̀ pé àǹfààní àti gbanisíṣẹ́ ó tún ti sílẹ̀ báyìí o. Ó di méjì. Ṣùgbọ́n tá a bá ní ká lọ yẹ̀ wò iye àwọn àgùnbánirọ̀ tí wọ́n ń jáde lọ́dọọdún gangan, ẹ mọ̀ pé iye wọn gan ju 200,000 lọ. Tí a bá ti wá láǹfààní àti kàn sírú àwọn eléyìí, àwọn tí wọ́n bá jẹ́ àwọn tí wọ́n ti ṣetán láti ṣiṣẹ́ ní iléeṣẹ́ ológun yẹn, láti lọ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ológun, kó lọ dojúkọ ètò àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn máa gba ìwé ẹ̀rí méjì. Yàtọ̀ sí ìwé ẹ̀rí pé mo sìnrú ilẹ̀ bàbá mi, ìwé ẹ̀rí kejì tí wọ́n tún gbà òun ni pé mo lọ́wọ́ nínú ṣíṣe iṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nítorí ẹ̀ ló fi jẹ́ pé ọ̀kan ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn adarí ìgbìmọ̀ tó ń darí àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó sọ pé ẹ jẹ́ ká sún ìsìnrú ilẹ̀ bàbá wa fún ọdún 2. Wọ́n fọdún kan wọ́n lọ fi ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ológun, ìkejì wọ́n wà fi sìnrú bàbá wọn. Ìròyìn yẹn pọ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹgbẹ́ ìwé ìròyìn mú kẹ́yìn náà ó kà nínú ẹ̀ níbi tó ti ń sọ wípé aláṣẹ Muhammadu Buhari, ẹ lọ lo àwọn àgùnbánirọ̀ ká lè fi jẹ́ kí ètò àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó lè gbópọn sí o, kí gbogbo ẹ̀ kó lè súnpọ̀. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ìpínlẹ̀ Èkìtì ń ló sọ bẹ́ẹ̀.
Ekiti State Governor Dr. Kayode Fayemi has urged President Muhammadu Buhari to turn NYSC camps into security training grounds to recruit willing and able graduates to join the military and the police. Mr. Fayemi pointed out that one of the cheapest and fastest ways to handle these was to amend the law setting up the Director General. He had said corps members were on reserve for war as they are part of Nigeria's national defense policy and could be mobilized for war. Mr. Fayemi explained that the step was necessary and a cheaper way to get 200,000 security personnel needed by Nigeria to tackle its worsening insecurity. By available statistics, we need a minimum of 200,000 personnel to boost the fighting power of our men, stated the Ekiti State governor. The number is very large and a potential financial and logistic nightmare, he added. Yet we cannot delay any further. The ungoverned spaces needed to be closed up quickly by motivated men with the singular objective to save the nation. That takes us to the number two issue of financing and harming large recruitment. These are the stories that rock as the world news this moment from Baba Gbagede Imo TV on our YouTube channel. Dial the name there, Baba Gbagede Imo TV. Kindly subscribe and click on the notification button for more updates as it drops online for your viewing pleasure and listening pleasure as well. And on Facebook, Gbagede Imo with Alawiye Adebayo. And on Instagram is Gbagede Imo_22. I am yours faithfully. Keep sharing our programs through the Facebook handle, like I mentioned. And from our studio here, we're wishing everyone a wonderful time ahead.
Ẹ tún láǹfààní àti darapọ̀ pẹ̀lú wa fún ìpolówó ọjà. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Èmi ti yín tòótọ́, Olóyè Adéolú Dámilọ́lá Josephs Apẹ́tẹ́ Èdè. Ó dàbọ̀.